Títa ríro òun là ń kọlà. Títa ríro báyìí la máa ń kọlà. Tó bá jiná tán ló máa ń doge. Tó bá jiná tán ládẹwà mọ́ni lẹ́kẹ̀ẹ́. Ẹni tí ó fẹ́ wọ àlìjànnà, ó fẹ́ wọ ọ̀run rere, ó fẹ́ wọ paradíṣe, kò dẹ̀ fẹ́ kú. Kò sọ́nà tí èèyàn máa gbà wọ̀ àfi tó bá kú. Ṣe rí òmìnira, èèyàn máa ń jàgbà ní púpọ̀ núgbà wọn ìgbéléyàn lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọmọ ìlú rere tí mo jẹ́ ní Nàìjíríà, tí mo sì máa ń wà pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú rere, tí ẹ̀kọ́ yẹn fi ń yé mi pé ó da púpọ̀ kéèyàn jẹ́ ọmọ ìlú rere tó sì ní làákàyè, tó ní òye bí nǹkan ṣe ń lọ. Àwa náà kéré, ṣùgbọ́n látìgbà tá a ti ń tẹ̀lé àtàwọn tí wọ́n jù wá lọ àti àwọn nǹkan tí à ń kà, a ní àwọn ọgbọ́n òye tá a lè fi ṣàlàyé ibi tí Nàìjíríà wà. Ṣe rí, tí olórí bá jẹ ní ìlú tó jẹ́ pé àwọn ìlú kan wà tí a máa ń pè ní oníkọ̀ mẹ́ta, ìpele mẹ́ta, onípele kẹta, àwọn ìlú tó jẹ́ pé wọn ò tí ì dàgbà sókè, àwọn tí wọn ò sí ní ara àwọn ìlú tí wọ́n ń kà kún ìlú tí ó ń dàgbà sókè lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí ilẹ̀ Nàìjíríà yìí, wọ́n máa ń pè wọ́n ní àwọn underdeveloped countries, àwọn ìlú tó jẹ́ pé wọn ò tí ì dàgbà sókè. Ṣe rí àwọn ìlú náà tí ó bá fẹ́ dàgbà sókè, ẹni tó bá jẹ́ olórí ń bẹ̀, tí ó bá ti ń tẹ̀lé ohun tí gbogbo àwọn ọmọ ìlú bá ń fẹ́, ohun tí ó máa dùn wọ́n nínú, tó bá jẹ́ nǹkan tó ń tẹ̀lé tó ń ṣe nìyẹn. Ṣe rí ìlú yẹn ò ní dàgbà sókè títí láyéláyé. Tó bá ti jẹ́ pé gbogbo ohun tí ó máa dùn ọmọ lẹ́yìn àwọn ọmọ ìlú nínú ló ń ṣe, ìlú yẹn ò ní dàgbà sókè. Ṣe rí gẹ́gẹ́ bí ilẹ̀ China, ṣe rí ní èní, à ń sọ pé ilẹ̀ China ní 1960 kìíní kan, ní 1970 kìíní kan, ní ọdún lọ́hùn lọ́hùn gbà náà, bí 30 ọdún, 40 ọdún sẹ́yìn, pé kò rí bó ṣe rí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣàlàyé àwọn nǹkan kan fún yín. Ilẹ̀ China, olórí wọn, èyí tó mú àtúntò bá wọn tí ìlú wọn fi ní ẹ̀yẹ àti ìdàgbàsókè tí ó ní lẹ́nu, tó jẹ́ ìlú tó dàgbàsókè jù lẹ́ẹ̀kejì tí wọ́n mú ní ipò kejì tó dàgbàsókè nínú ọrọ̀ ajé, ilẹ̀ China ni. Olórí tí ó tutù bẹ́ẹ̀ kò tẹ́tí àbí kí ó tẹ̀lé ohun táwọn aráàlú fẹ́ sọ. Tí ó bá ti mọ ohun tó fẹ́ ṣe, tí ó sì ní àníyàn tó ní ní ọkàn pé ohun tí mò ń ṣe yìí, ohun tó máa mú ìlú dàgbàsókè ni, ó máa ṣe. Títa ríro ni. Èpè tí wọ́n bá ń ṣẹ́ fún sìn, àdúrà ló máa jẹ́ nígbà tí ìlú yẹn bá ń jèrè ẹ̀. A lè sọ nǹkan bẹ́ẹ̀ náà pẹ̀lú ilẹ̀ Singapore. Àwọn tí ó ṣe àtúntò bẹ̀, wọn ò tẹ̀lé ohun táráàlú ń fẹ́. Bẹ́ẹ̀ ni South Korea, bẹ́ẹ̀ ni Thailand àtàwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí wípé ṣe rí gẹ́gẹ́ bí àwa ọmọ ìlú, a fẹ́ nǹkan tó rọrùn gan, a ò fẹ́ ohun tó máa pa wá lára àbí tí ó máa ní wá lára. Kódà ìwé mímọ́ tó jẹ́ Bíbélì, ó sọ nínú ìwé mímọ́, ó ní Ọlọ́run ó sì ṣépè fún wọn wípé kí wọ́n tó máa jẹ, kí wọ́n tó máa mu, wọ́n ṣiṣẹ́, wọ́n làágùn, wọ́n á jẹ ìyà kí wọ́n tó jẹ kán tó mu. Ó wà nínú ìwé mímọ́ bẹ́ẹ̀. Ṣé wá rí, kò sí ìlú náà tí ó dàgbàsókè ní ayé yìí tó jẹ́ pé ó máa ń kọ́kọ́ mú káwọn gbádùn síwájú wá kí ó tó di pé wọ́n jọrọ̀, kán tó wá jọrọ̀ lẹ́yìn ìgbádùn. Kò sí ìlú náà. Ìlú tó bá ti ń mú wá síwájú, tó ti ń sọ di ọ̀ranyàn pé à ń láti gbádùn sìn, wọ́n sì fẹ́ máa gbádùn lọ títí láéláé, ìlú náà ò ní gbádùn. Ìgbádùn yẹn ìgbà díẹ̀ báyìí ló máa jẹ́, ìgbà díẹ̀. Ṣe rí ìgbádùn tó pọ̀, ẹ̀yìn lẹ́yìn ló máa ń bọ́ sí. Àgàgà pàápàá jùlọ ńgbà tí nǹkan bá dàrú, tí nǹkan ò bá létò, kò sí bí ó ṣe lè jẹ́, kò sí ìlú náà tí ó máa dàgbàsókè láti ibi tí ó bá ń gbè lérò pé nísìnyí tó ìjọba tó fẹ́ tuntun bá wọlé, gbogbo ọmọ ìlú láti gbádùn. Èèyàn máa ń jìyà kó tó jọrọ̀ pípẹ́ ni. Ṣe rí gẹ́gẹ́ bí èmi náà tí mo sọ pé ọmọ ìlú rere ni mí tí mò ń sọ̀rọ̀ yìí, á dùn mímì náà kí n máa ra epo pẹtiróòlù, kí n máa rà á ní múrí 2.5 àbí kí n máa rà á ní múrí 5. Á dùn mọ́ mi, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó lóye, ìwà òpònú àbí ìwà àgọ̀ àbí ìwà aláìmọ̀kan ló máa jẹ́ fún mi nígbà tó bá jẹ́ pé nísìn ohun tí àwọn ọmọ máa fi ṣọ̀rọ̀ lọ́jọ́ iwájú tí a bá jẹ́ tán nísinsìnyí, nítorí pé a fẹ́ gba ibi tó le rárá tí a bá fẹ́ gba ibẹ̀ kọjá. Ẹ̀yin ẹ wo ìlú tó ń pè ní Venezuela lẹ́nu. Tí ẹ bá rí Venezuela, ìyà tí wọ́n ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí kò ń ṣẹgbẹ́, kò ń ṣe kékeré. Ẹ̀yin náà ẹ gbé fóònù yín, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ bọ́ sórí ẹ̀rọ ayélujára, kẹ bọ́ sí Google, kẹ béèrè Ohun tó ń ṣẹlẹ̀ ní Venezuela. Ṣe rí àwọn ìlú tá à ń sọ pé wọ́n ti dàgbàsókè yìí, bí àpẹẹrẹ ilẹ̀ Amẹ́ríkà US, ilẹ̀ Britain UK, European Union lápapọ̀ ní gbogbo Europe. Ṣe rí àwọn ẹni yìí, àwọn náà dàgbà níbi nǹkan tó le. Nígbà tí wọ́n fẹ́ ṣe àtúntò tí ó le, wọ́n yí mọ́, wọ́n dàgbà mọ́ra wọn lọ́wọ́, wọ́n fi dàgbà mọ́ra wọn lára ń bẹ̀. Àmọ́ nísìn, àwọn ọmọ ìlú wọn, wọn ò ń bínú pé owó orí wọn ó pọ̀, nítorí wọ́n mọ èpo ń ṣiṣẹ́. Àtúntò yẹn ti wà ń bẹ̀, tí tútò tí wọ́n tò yẹn ó ń ṣiṣẹ́, ó ń bá wọn lára mu, wọn ì bínú bó tiẹ̀ jẹ́ pé ó pọ̀, ó gbówó lérí rẹpẹtẹ. Ṣe rí ìdàgbàsókè àti àgbéga, ó ní kí èèyàn pèsè ẹbọ, ẹbọ, sacrifice, kéèyàn pèsè ìrúbọ síwájú. Tó ń pè ní ìrúbọ ni pé wàá farada nǹkan. Ó ní kéèyàn ní ìfaradà láti bẹ̀rẹ̀ kí onítọ̀hún lè ga àbí ìlú náà lè ga, kí ó sì dàgbàsókè. Ṣùgbọ́n àwọn ọmọ ìlú náà kò ń ṣe olórí ní, àwọn ọmọ ìlú náà ń láti dàgbàsókè, wọ́n sì ń láti tẹ̀lé àwọn àtúntò tí àwọn olórí wọn fẹ́ ṣe àti àwọn àtúntò ìfaradà táwọn olórí wọn fẹ́ ṣe. Wọ́n ń láti faradà nítorí ìdàgbàsókè ọjọ́ iwájú. Kódà tẹ́yìn náà bá wò ní ayé General Ibrahim Babangida, ìyẹn nígbà tí wọ́n wà ní ààrẹ ológun ní ilẹ̀ Nàìjíríà yìí, ìgbà tí ọrọ̀ ajé Nàìjíríà tí ó rí yamayama, tí ò níbi tí wọ́n ń gbé gbà, tó rú lójú, wọ́n gbé kinní kan jáde tí wọ́n ń pè ní Operation SAP, èyí tí wọ́n fi yọ ní 80s ni mò ń sọ yìí o, èyí tí wọ́n fi yọ, tí ó fi gbà lérò láti yọ ilẹ̀ Nàìjíríà kúrò ní ìṣòro ọrọ̀ ajé tí ó wà ń gbà náà. Ẹ jẹ́ n ṣàlàyé nǹkan tí SAP yẹn jẹ́, ìyẹn ní ṣókí. Ṣẹ́rí SAP yẹn, èyí tí wọ́n ń pè ní Structural Adjustment Program, ó jẹ́ ètò, wọ́n mú ètò yẹn wá láti ṣe àtúntò ní pẹrẹu sí ètò ọrọ̀ ajé wa, èyí tí wọ́n dálẹ̀ ní ọdún 1986 láti tún ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà tò. Àwọn ohun tí wọ́n ṣe dálẹ̀ nìyí: wọ́n lẹ owó ilẹ̀ wa tó jẹ́ náírà, wọ́n jẹ́ kó lẹ díẹ̀ kí ó má ní agbára púpọ̀, ìyẹn pẹ̀lú àwọn akẹgbẹ́, pàápàá jùlọ níbi owó dọ́là. Wọ́n yọ owó ìkúnwọ́, owó ìkúnpá owó epo, ìyẹn tá à ń pè ní subsidy. Ó sì dá àwọn ètò ọrọ̀ ajé, ó la àwọn èèyàn lójú sí ọ̀nà okòwò ọrọ̀ ajé lóríṣiríṣi. Àwọn nǹkan ìjọba tí ìjọba ń lò, wọ́n sọ di tàdáni kí ó lè ní àmójútó tó dáa. Wọ́n sì mú àdínkù bá owó tí ìjọba ń ná láti fi ṣe ìlú. Ṣé rí nígbà tí ètò SAP yẹn wá, ó fa rògbòdìyàn ní inú ìlú, ṣùgbọ́n èròǹgbà wọn, nítorí wọ́n pe gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n sọ mú ètò yìí jáde. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tí ó kún wọn lẹ́yìn láti ṣe lágbàáyé tá à ń pè ní International Monetary Fund, wọ́n ní èrò míì táwọn fi ṣe tí wọ́n sì jẹ́ kí SAP náà kó ní àṣeyọrí ńgbà náà. Ẹ jẹ́ ká padà síbi àlàyé tá à ń ṣe lọ. Ibi àlàyé tá à ń ṣe lọ ni pé àwọn ọmọ ìlú, àwọn ará ìlú, gbogbo wa báyìí, à ń fẹ́ nǹkan kíákíá, bíi kó jẹ́ magic, kéèyàn kan wọlé báyìí kí gbogbo nǹkan dẹ̀ rọrùn fún wa, bí ìgbà tó jẹ́ pé ẹ̀ẹ̀kan náà ni gbogbo nǹkan bàjẹ́ láti bíi 50 ọdún àbí 60 ọdún ó lé tá a ti ń bá bọ̀. Kódà bí a ṣe ń sọ, àwọn aráàlú wọ́n máa nífẹ̀ẹ́ sí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu kí ó ná ẹgbẹ̀lẹ́gbẹ̀ta lọ́nà 30, 30 trillion, kó fi ṣe owó ìkúnpá owó epo láàárín 30 oṣù, kò kàn wọ́n, kó ṣáà ti jẹ́ pé wọ́n mú owó epo yẹn ó wálẹ̀, kó bá yá ẹgbẹ̀lẹ́gbẹ̀ta 30, ẹgbẹ̀lẹ́gbẹ̀ta lọ́nà 30, ₦30 trillion, kí ó fi ṣe owó ìkúnpá owó epo láàárín 30 oṣù. Kódà kó jẹ́ pé gbogbo àríwá ilẹ̀ Nàìjíríà, gbogbo ẹ̀ ló tà fún àwọn òyìnbó àbí China láti fi yáwó yìí kó máa fi ṣe owó ìkúnpá, ó tẹ́ àwọn ẹlòmíì lọ́rùn bẹ́ẹ̀. Ṣe rí àwọn ìlú tá à ń sọ pé wọ́n ga, wọ́n ti dàgbà sókè, àwọn ìlú yìí wọ́n ń san owó orí èyí tó pọ̀, tó pọ̀ tó ní. Kódà tí bá ń wo owó orí tí wọ́n san gbà mí àbí tí mo bá ń kà nínú àwọn ìwé ìròyìn wọn, máa rí pé owó orí yìí pọ̀, àmọ́ wọ́n ń fara mọ́. Ṣùgbọ́n ṣe rí àwọn ọ̀tá àtàwọn tí wọ́n kàn nífẹ̀ẹ́ sí kí wọ́n máa bú ilẹ̀ wa, Wọ́n fẹ́ máa ní ọlá ìlú tó dáa nínú ìlú yìí, wọn ò sì fẹ́ san owó orí, kódà wọn ò fẹ́ san rárá. Ṣe rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ jẹ́ ká sọ ilẹ̀ Norway. Ṣe rí Norway, ó ní àwọn nǹkan àlùmọ́nì èyí tó ju ti ilẹ̀ wa ní Nàìjíríà lọ, ìyẹn lọ́nà 50, 50 times ló fi ní nǹkan àlùmọ́nì jù wá lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ lọ wo owó orí tó ń gbà ní ìlú ẹ̀, ó ju owó orí tí àwọn ọmọ ilẹ̀ wa Nàìjíríà yìí ń san pẹ̀lú bó ṣe ní nǹkan tó yẹn. Àwọn nǹkan tó ń mú wọn, tí ó ń mú wọn lọ sókè nìyẹn. Gẹ́gẹ́ jẹ́rẹ́ àwọn tó tí ẹ pé lérò ọgbà wọn, gbogbo ilẹ̀ Nàìjíríà yóò dá, tí wọn ò nífẹ̀ẹ́ Nàìjíríà, tí wọ́n sì ń fẹnu ṣáta ilẹ̀ wa láti ọjọ́ yìí. Wọn ò nífẹ̀ẹ́ sí nǹkan ọ̀gbìn, kódà wọn ò nífẹ̀ẹ́ sí kán lọ gbìn nǹkan, wọn ò lè roko. Àwọn ni wọ́n pọ̀ jù, àmọ́ wọ́n fẹ́ràn kó oúnjẹ wálẹ̀, bẹ́ẹ̀ ni wọn ò lè roko. Ṣe rí gẹ́gẹ́ bí àwọn ọmọ ìlú tí wọ́n ń ṣe ọmọ ìlú tó nífẹ̀ẹ́ ìlú wọn àbí tí wọ́n máa ń fẹnu ṣáta ilẹ̀ wa, àwọn nǹkan tí ò ṣeé ṣe òun ni wọ́n máa ń béèrè. Àwọn ihun tí ò ṣeé ṣe, tí ò ṣeé lé bá, òun ni wọ́n máa ń sáré lé. Wọ́n sì máa ń fẹ́ràn ọmọ àwọn olórí èyí tó jẹ́ pé gbogbo tí wọ́n fẹ́ yẹn, ìyẹn máa ṣe. Kò bá ní àwọn àṣẹ, kò bá ní àwọn nǹkan aburú tí ó lè padà tẹ̀yìn ẹ̀ yọ lọ́jọ́ iwájú, wọ́n ṣàfihàn olórí tó máa dé, ohun tó ń fẹ́ kó sì máa ṣe, nítorí wọn ò lóye nǹkan ètò ìlú, pàápàá jùlọ nípa ọrọ̀ ajé. Ó ṣẹlẹ̀ sí ìlú ara àwọn ìlú wa kan, àwọn ọmọ ìyá wa ní ilẹ̀ Áfíríkà, ilẹ̀ adúláwọ̀ ń bì, tó jẹ́ pé ayé ìrọ̀rùn ni wọ́n ń wá, wọn ò wá ohun tó le. Ìgbà tí ètò ọrọ̀ ajé wọn tó fẹ́ ṣokúlùmùsù báyìí, wọ́n wá rò ń rò pé ẹ jẹ́ ká máa tẹ̀wó, ṣe bá ní ẹ̀rọ tí wọ́n fi ń tẹ̀wó dí ọlá dí ọlá báyìí. Ṣe rí ní Zimbabwe, dọ́là ni wọ́n ń ná o. Kódà àwọn èèyàn máa fi ń pòwe pé dọ́là wọn, ìyẹn ní ilẹ̀ Zimbabwe, kò tó igbá ìkọ́lẹ̀, igbá ìkólẹ̀ báyìí kò tó níbi tí ó ya yẹ̀yẹ́ dé. Ṣó dìgbà tí owó ilẹ̀ wa náà àbí ọrọ̀ ajé wa tí ó bá rí bẹ́ẹ̀? Kódà láyé ìjọba tó kọjá, ìyẹn nígbà tí Mr. Emefiele, ẹni tó jẹ́ olórí ilé ìfowópamọ́ àpapọ̀ yẹn, Central Bank, àti ààrẹ wa tó kọjá yẹn, Buhari, àwọn náà gbìyànjú ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ owó. Ṣé rí títẹ̀wó tó tẹ owó yẹn, ìgbẹ́ tí kinní yẹn dá sílẹ̀ báyìí, àwọn Tinubu, àwọn ààrẹ wa tòní, wọ́n ń kó títí di bá ṣe wà yìí. Lótìítọ́, tá bá ní ká sọ fúnra wa, ṣe rí àtúntò tí ààrẹ wa Tinubu ń ṣe lọ́wọ́, ó lè le kó fẹ́ ní wá lára díẹ̀, ṣùgbọ́n gbogbo ìlú tó láṣeyọrí lágbàáyé lónìí yìí, àwọn náà ti kọjá irú àwọn ipò báyìí, wọ́n ti là á kọjá rí, tó yẹ pé ńgbà tí wọ́n ń tún nǹkan wọn tò, ó le, ó sì ní wọn lára díẹ̀, àwọn náà là á kọjá. Àti wípé ṣe rí àwọn àtúntò tá à ń sọ yìí nínú ìlú tá à ń pè ní reform or restructuring, kò ń ṣe orí ààrẹ wa nìkan ló ti máa bẹ̀rẹ̀ ló sì ti máa parí. Gbogbo àwọn olórí ìpínlẹ̀ náà, àwọn governors, àwọn náà wọ́n láti máa ṣe àtúntò ètò ọrọ̀ ajé. Ṣé rí ká ṣe àtúntò ní inú ìlú, àtúntò inú ìlú ó kọjá ká kàn máa ṣe, ká máa kọ́ kérénì, ká máa kọ́ pápá òfurufú káàkiri ìlú. Kò ń ṣe nǹkan tí ó yẹ kí àwọn olórí ìpínlẹ̀ wa máa ṣe nìkan nìyẹn. Ó yẹ kí wọ́n máa ṣe ètò àtúntò ọrọ̀ ajé sínú ìlú tó máa dẹ àwọn aráàlú lọ́rùn. Àìmọye ìlú ni ò ní kérénì, ni wọn ò ní àwọn pápá ọkọ̀ òfurufú, ṣùgbọ́n ìlú wọn dá, wọn jẹ, wọ́n mu ní àlàáfíà. Gẹ́gẹ́ bí àsìkò tá a wà yìí, mo fẹ́ sọ yìí pé ẹni tí ó jẹ́ alátúntò nígbà tí ó ṣe olórí ìpínlẹ̀, nígbà tí ó ṣe olórí ìpínlẹ̀, ààrẹ wa yìí náà ni, ìgbà tó fi jẹ́ gọ́vnà, tó jẹ́ olórí ìpínlẹ̀ Èkó, ó ṣe àwọn àtúntò yẹn, ó ṣe tó jẹ́ pé kódà àwọn àtúntò tó ṣe, ó rọrùn fáwọn olórí míì, àwọn olórí tó padà á jẹ́ olórí ìpínlẹ̀ ní ìlú Èkó yìí láti máa ṣiṣẹ́ lé lórí. Iṣẹ́ rọ̀ wọ́n lọ́rùn. Ẹ rí i pé kò sí olórí ìpínlẹ̀ tó jẹ́ l'Ékòó tí kì í ṣiṣẹ́. Kódà ẹ̀yin náà bá gbọ́ àwọn ìfọ̀rọ̀wénilẹ́nu tí wọ́n ṣe pẹ̀lú olórí ìpínlẹ̀ gbàgán rí ní Èkó yìí tó jẹ́ Fáṣọlá, ó ní pé ọpẹ́lọpẹ́ ẹni tó ṣíwájú òun tó jẹ́ Tinubu, ó ti to àwọn nǹkan yìí, ó sì ti ní ìlànà èyí tó ṣe sílẹ̀ tó jẹ́ pé òun á kàn máa mú báyìí, á máa ṣe ìlànà tó máa fi wọlé àti ibi tí wọ́n fẹ́ ná sí, ó ti wà ńlẹ̀, ó rọrùn fáwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ̀. Ṣe rí ẹni tó bá ń ṣe àtúntò nínú ìlú, Kò ń bẹ̀rù ìfẹ̀hónúhàn gbogbo ohun táwọn aráàlú bá ń sọ, nítorí pé ohun tí ó ń ṣe, ó ń ṣe fún ará ìlú kó lè dá náà ni. Ẹ jẹ́ ká ní sùúrù, ká ní faradà. Àìmí o, kò sí ìjọba náà tó dé tó mọ̀ ṣe tán. Àmẹ́ni tó bá ń gbìyànjú, ẹ jẹ́ ká ní kó ń gbìyànjú. Kákàn yé má máa gbọ́ ọ̀rọ̀ àwọn tí ó jẹ́ alátakò, pàápàá jùlọ àwọn tí wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ ẹ̀. Àwọn náà ń wá kí wọ́n bọ́ sí ipò ìjọba ni. Púpọ̀ nínú àwọn tẹ̀lé ń rí lójú fọ́nrán àti orí ẹ̀rọ ayélujára tí wọ́n máa ń bẹnu àtẹ́ lu ààrẹ àti àwọn iṣẹ́ tí ó ń ṣe lọ́wọ́ báyìí, wọ́n ń sanwó fún wọn. Àwọn yẹn náà, ẹ mọ̀ pé ohun tétí bá ń gbọ́ la máa bọ́ sọ́kàn. Wọ́n jẹ́ kán sanwó oṣooṣù àbí owó ọ̀sẹ̀ẹ̀sẹ̀ kán máa fi kọrin sáràlú létí pé ìkan lé o, ìkan lé o. Gbogbo dáadáa yẹn wọ́n ò ní sọ. Níjọ́ tó bá ti ráṣìṣe kan lọ́ máa gbé jáde. Ohun ta ní ká bára wa sọ nìyẹn. Ẹ bá wa like, ẹ share, ẹ follow, kéjéké lè dé etí ìgbọ́ gbogbo àwọn èèyàn. Mi ò gbowó o, mo sì fọlọ́run búra, mo fi Elédùmarè búra, mi ò gbowó. Ohun tá a rí pé tí mo rí pé ó tọ́, òun ni mò ń ṣe. Ohun tí mo mọ̀, òun mò ń fi hàn àwọn ẹlòmíì náà. Ẹ bá wa follow, kẹ́ share, kẹ́ like, kẹ́ máa bá wa bọ̀.